Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyìn. Ká tó mú ìròyìn àpapọ̀ wá sí etí gbọ̀nyìn lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti pa á láṣẹ fún àjọ NAFDAC láti gbé igi dínà àwọn ọtí líle tó wà nínú ọ̀rá. Ilé-ẹjọ́ tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ni wọ́n ti ṣe àgbékalẹ̀ ìdájọ́ alágbára lórí ọ̀rọ̀ Nnamdi Kanu. Gómìnà ìpínlẹ̀ Abia Alex Otti ni ó ti ṣe àfikún owó àwọn agùnbánirọ̀ ní ìpínlẹ̀ náà. Alákòóso kan ni ó ti pè fún ìṣọ̀kan ní ìpínlẹ̀ Ògùn ṣáájú ètò ìdìbò ọdún 2027. Agbẹjọ́rò kan ni ó ti kọ̀wé sí ààrẹ Donald Trump láti ṣe ìrànlọ́wọ́ fún ẹni tí ń ṣe òjíṣẹ́ Ọlọ́run tí ó pariwo síta wípé àwọn èèyàn kan ṣe ìkọlù sí àwọn Kìrìsìtẹ́nì. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Victor Boniface ni ó ti sọ di mímọ̀ pé nǹkan ò ṣẹnure fún òun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, èyí tó fà á tí òun kò fi rí gò gbá wọlé. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti pa á láṣẹ fún àjọ tó ń rí sí oúnjẹ àti òògùn nílò ní orílẹ̀‐èdè Nàìjíríà NAFDAC àti àwọn àjọ mìíràn láti gbé igi dínà gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àmú ọtí líle nínú ọ̀rá bẹ̀rẹ̀ látinú oṣù kejìlá ọdún tí a wà yìí. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin yìí ni wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé wọn kò gbọdọ̀ kọjá oṣù kejìlá kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní mú wá sí ìmúṣẹ. Eléyìí ni ó wáyé lẹ́yìn tí aṣòfin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Èso Akọ Ekpeyong tí ó gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà wípé ìpele àkọ́kọ́ láti fi òfin de àwọn ọtí inú ọ̀rá yìí ni ó ti tẹnubọ epo. Níbi ìjíròrò náà ni àwọn aṣòfin mìíràn ti dìde láti ṣe àtìlẹ́yìn fún irúfẹ́ ẹni yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe pa á láṣẹ fún gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn nípa ti ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ àjọ NAFDAC wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ yìí títí wọn yóò fi rí àwọn nǹkan wọ̀nyí wípé kò sí mọ́ nílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé eléyìí wáyé láti gbé igi dínà àwọn ìpalára tí àwọn ọtí líle inú ọ̀rá yìí mú wá fún àwọn ọ̀dọ́ àti àwọn ènìyàn kan ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá lónìí ni wọ́n tuntun mú ọjọ́ mìíràn, ọjọ́ 20 nínú oṣù kọkànlá, láti tẹ̀síwájú lórí ẹ̀sùn ìwà ìgbésùmọ̀mí èyí tí wọ́n fi kan Nnamdi Kanu, olórí ẹgbẹ́ IPOB. Ẹni tí ń ṣe adájọ́ àgbà James Ọmọ́tọ̀ṣọ́ ló kéde ọjọ́ tuntun wọ̀nyí látàrí bí Nnamdi Kanu ṣe kùnà láti tẹ̀síwájú nípa ti ààbò fún àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án nígbà tí ọjọ́ 6 tí wọ́n fún un ti tẹnubọ ipò. Adájọ́ náà wá sọ dímọ̀ wípé síbẹ̀ wípé ẹni tí ń ṣe Nnamdi Kanu yìí ló ti kùnà láti ṣe àmúlò àǹfààní èyí tí wọ́n fún un nípa ti ohun tí wọ́n ní kó ṣe lórí ọ̀rọ̀ ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ dímọ̀ pé ní báyìí ẹjọ́ náà ni yóò máa tẹ̀síwájú wípé wọ́n ti fi ẹ̀sùn ìwà ìgbésùmọ̀mí kan Nnamdi Kanu. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé ẹjọ́ náà ni yóò máa tẹ̀síwájú ní ogúnjọ́ oṣù tí a wà yìí. Nnamdi Kanu tó dúró lórí ọ̀rọ̀ rẹ̀ wípé kò sí ẹ̀sùn kankan tí wọ́n lè fi kàn wọ́n àti pé àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n kò ní ẹsẹ̀ ńlẹ̀, gẹ́gẹ́ bó ti ṣe rọ ilé ẹjọ́ náà láti dá ẹjọ́ náà nù kí wọ́n sì jẹ́ kí òun máa lọ ní tirẹ̀. Gómìnà ìpínlẹ̀ Abia Alex Otti ni ó ti fi owó kún owó àwọn agùnbánirọ̀ ní ìpínlẹ̀ náà, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé owó náà ló wá láti 4,000 lọ sí 50,000 náírà, gẹ́gẹ́ bí eléyìí ti ṣe jáyọ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé ìròyìn sí gómìnà Njoku Ukoha. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìgbésẹ̀ tuntun yìí ni ó wáyé láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọ̀dọ́.
Àti àwọn agùnbánirọ̀ ní ìpínlẹ̀ náà. Wọ́n ní yàtọ̀ sí owó èyí tí ìjọba àpapọ̀ ń san fún wọn, àwọn agùnbánirọ̀ yìí ni wọn yóò máa gba owó tó tó owó ní ìpínlẹ̀ náà. Eléyìí ni wọ́n sọ dímọ̀ pé ó ń wáyé lẹ́yìn ọdún 27 tí wọ́n ti ń gbé ọ̀rọ̀ náà yẹ̀wò, àti pé eléyìí hàn gbangba wálíà wípé ẹni tí ń ṣe gómìnà Alex Otti ni ó fi ara jìn fún ìrónilágbára àwọn ọ̀dọ́ àti ìdàgbàsókè rẹ̀. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe ti fi kún ọ̀rọ̀ náà wípé àwọn agùnbánirọ̀ ni ẹni tí ń ṣe gómìnà yìí ti ṣe àtúnṣe sí ibi ìpàgọ́ wọn nípa ti ìdàgbàsókè tí ó dé bá ojú ọ̀nà, iná mọ̀nàmọ́ná àti àwọn ohun tí wọ́n lò ní agbègbè náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé nínú ètò ìṣúná ọdún yìí ni gómìnà Alex Otti ni ó ti fi ìdá tí ó pọ̀ sọrí ètò ìlera àti ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ náà. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ìlera ti ìpínlẹ̀, Isiaq Salako, ni ó ti fi ọjọ́bọ̀ Thursday ké fún ìṣọ̀kan láàárín àwọn olóṣèlú ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n wá láti apá ìwọ̀ oòrùn ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ fún wọn wípé kí wọ́n gbáradì láti pèsè ẹni tí yóò máa díje dupò gómìnà ní ọdún 2027. Salako, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan èyí tí ó wáyé ní ìlú Ọ̀tà, níbi tí ó ti ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ènìyàn kan. Níbẹ̀ ló ti mẹ́nuba ọ̀rọ̀ Yáyì aṣòfin lọ́wọ́ yìí ní ilé ìgbìmọ̀ aṣòfin wípé ó ti kájú òṣùwọ̀n láti lè jáde fún ipò gómìnà ní ọdún 2027. Sàlàkọ́ wá sọ di mímọ̀ pé àwọn ti ṣe àgbéyẹ̀wò ẹni yìí, àwọn sì rí i pé ó lè gba ìkúdà lọ́wọ́ gómìnà Dàpọ̀ Abíọ́dún, àti wípé ìrìn àjò náà ni ó ti bẹ̀rẹ̀ láti òní. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà wípé àṣeyọrí ló wá láti ibi ìṣọ̀kan, àti wípé kò sí ẹgbẹ́, kò sí ìgbìyànjú, kò sí ìran rere ni ó túmọ̀ sí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìpàdé náà ló ṣe pàtàkì láti ṣe ìrónilágbára fún ìbáṣepọ̀ láàárín àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ àti àwọn olóṣèlú ní ìpínlẹ̀ náà. Agbẹjọ́rò kan lórílẹ̀‐èdè Nàìjíríà, Awele Ide, ni ó ti kọ̀wé ránṣẹ́ sí ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀‐èdè Amẹ́ríkà Donald Trump láti ṣe ìtẹ́wọ́gbà fún ẹni tí ń ṣe òjíṣẹ́ Ọlọ́run tó sọ̀rọ̀ sókè láti ìpínlẹ̀ Plateau ní pé àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n ṣe ìkọlù sí jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú àròkọ tí ẹni yìí kọ sí ààrẹ Donald Trump ló ti fi rawọ́ ẹ̀bẹ̀ fún ààrẹ Donald Trump wípé kó fi gbogbo ọ̀nà ṣe ààbò fún òjíṣẹ́ Ọlọ́run yìí, nítorí ẹ̀mí rẹ̀ ló wà nínú ewu lásìkò yìí. Gẹ́gẹ́ bó ti ṣe ṣe àfikún ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn nílò bàbá yìí láti wà láyé, nítorí pé irú wọn ni ó máa ń yege láwùjọ láti lè kojú àwọn ìṣòro kan èyí tí ń kojú àwọn Kìrìsìtẹ́nì àbí àwọn Mùsùlùmí ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwẹ̀lẹ̀, ẹni tí ó sọ dímọ̀ pé òjíṣẹ́ Ọlọ́run yìí torúkọ rẹ̀ ń jẹ́ Dak Omo ni ó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run ti ilé ìjọsìn kan ní ìpínlẹ̀ Plateau, tó sì jẹ́ ẹni tí ó jẹ́ olótìtọ́ ni ó fi sọ ọ̀rọ̀ yìí síta. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ ní àkótán ní pé òun mọ̀ wípé òjíṣẹ́ Ọlọ́run yìí ó ṣeéṣe kó má ṣe ìtẹ́wọ́gbà ìrànlọ́wọ́ náà láti ọ̀dọ̀ orílẹ̀-èdè US, ṣùgbọ́n kí ó gbìyànjú láti ṣe ìtẹ́wọ́gbà rẹ̀ nítorí pé ó máa ṣe ìrànlọ́wọ́ púpọ̀ fún òjíṣẹ́ Ọlọ́run yìí. Ṣáájú ni òjíṣẹ́ Ọlọ́run yìí ti sọ di mímọ̀ pé òun kò bẹ̀rù ikú, nítorí pé kò sí ohun tí ó lè ba òun lẹ́rù mọ́ lásìkò yìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Boniface ni ó ti sọ di mímọ̀ pé àìrí àmì wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ló wá láti ibi tí nǹkan ò ti ṣe ẹnu rẹ̀ fún òun wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, pẹ̀lú bí òun ṣe gbìyànjú tó. Gẹ́gẹ́ bí ó ti ṣe fèsì sí ọ̀rọ̀ awuyewuye èyí tí àwọn ènìyàn ń sọ sí wípé kò ṣe àmúlò àǹfààní tí ó fi ń ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà láti mi àwọn fún orílẹ̀-èdè Nàìjíríà, Victor Boniface, ẹni tí ó wá sọ di mímọ̀ sí iwájú ní pé òun sì fi ara jìn fún orílẹ̀-èdè Nàìjíríà o, ní pé tóun bá tún ní àǹfààní láti wọnú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, òun á gbìyànjú láti rí pé òun ṣe àmúlò àǹfààní náà dáadáa láti lè rí pé òun mi àwọn fún orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ̀rọ̀ bí ìrìn àjò rẹ̀ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ṣe kùnà. Gẹ́gẹ́ bó ti sọ di mímọ̀ pé òun kò kábàámọ̀ nípa ti àwọn nǹkan wọ̀nyí ní agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá.
Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.